Aláròye máa wí o.
Agbára Tinubu kò ká ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí mọ́ ADC. Ó ti tó gẹ́ẹ́, alùbàtà kan kì í dánrin. Ó ti wáá fojú hàn gbangba pé ìjọba Ààrẹ Tinubu kò rójútùú ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí mọ́, agbára rẹ̀ kò ká a, ipò ẹ̀yìn ló sì ń mú wa lọ. Kò ṣe àwọn ohun tó yẹ kó ṣe làwọn agbésùnmọ̀mí ṣe ń pààyàn káàkiri bíi ẹran. Ọ̀rọ̀ rírùn sì ni ohun tí akọ̀wé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè yìí, George Akume, ń sọ wípé ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀‐èdè Amẹ́ríkà Donald Trump sọ nípa Nàìjíríà ló fà á táwọn agbésùnmọ̀mí ṣe ń pààyàn káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀‐èdè yìí báyìí. Èyí làwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹgbẹ́ òṣèlú alásopọ̀ ADC tí wọ́n sì ń bẹnu àtẹ́ lu ìṣàkóso ìjọba Ààrẹ Tinubu lórí ipò aburú tí ètò ààbò orílẹ̀‐èdè yìí wà lọ́wọ́. Àìpẹ́ yìí ni akọ̀wé ìjọba àpapọ̀ George Akume fàjúrò gidi sí ẹ̀sùn tí ìjọba orílẹ̀‐èdè Amẹ́ríkà fi kan ilé wa pé ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà káwọ́ gbéra, wọ́n ń wòran báwọn agbésùnmọ̀mí ṣe ń pa àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ lórílẹ̀‐èdè wa, tí wọ́n sì ṣèlérí pé bíjọba Nàìjíríà kò bá wá nǹkan ṣe lórí ọ̀rọ̀ náà, àwọn máa kọlu àwọn afẹ̀míṣòfò yìí. Lórí ẹ̀sùn tí ìjọba orílẹ̀‐èdè Amẹ́ríkà fi kàn wá, George Akume ní látìgbà tí ààrẹ Donald Trump ti fẹ̀sùn kan Nàìjíríà làwọn agbésùnmọ̀mí ti ń ṣòro bíi àgbọn, pàápàá jùlọ àwọn ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ kan tó wáyé nípínlẹ̀ Kebbi àti Kwara láìpẹ́ yìí, tó sì jọ wípé apá àwọn ológun orílẹ̀‐èdè yìí kò fẹ́ ká a mọ́. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta nípa ọ̀rọ̀ tí George Akume sọ yìí làwọn ẹgbẹ́ òṣèlú ADC ti bẹnu àtẹ́ lu ọ̀rọ̀ náà, tí wọ́n sì sọ wípé ó ti dájú gbangba gbàǹgbà pé ìjọba orílẹ̀‐èdè yìí kò fẹ́ gbà wípé àwọn jẹ̀bi àwọn ohun aburú gbogbo tó ń ṣẹlẹ̀ láàrin ìlú lọ́wọ́ yìí ni wọ́n ṣe ń wá ọ̀nà láti di ẹ̀bi ọ̀rọ̀ ọ̀hún ru ààrẹ Donald Trump. Wọ́n ní ó jẹ́ ohun ìtìjú àti ìyàlẹ́nu ńlá gbáà pé ìjọba APC lè máa sá fún ojúṣe wọn. Àwọn ni wọn kò kúnjú òṣùwọ̀n tó láti darí ìṣàkóso ìjọba ilẹ̀ yìí. Wọ́n ní ọ̀rọ̀ tí Donald Trump sọ nípa orílẹ̀‐èdè Nàìjíríà ló fà á táwọn agbésùnmọ̀mí ṣe ń pààyàn káàkiri orílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ nípínlẹ̀ Kebbi àti Kwara. Ó yẹ kí ojú gba George Akume tì lórí ohun tó sọ yìí ni. Ọ̀rọ̀ àwọn APC àti ààrẹ Tinubu ti sú àwọn ọmọ Nàìjíríà báyìí. Ìwọ̀nba làwọn aráàlú lè farada àìkójú òṣùwọ̀n wọn mọ́ o. Ojoojúmọ́ lọ̀rọ̀ náà ń burú sí i, wọn kò rójútùú sọ́rọ̀ ètò ààbò, bẹ́ẹ̀ ni ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè yìí ń dẹnu kọlẹ̀ nígbà gbogbo ni. Lára pé wọn kò kójú òṣùwọ̀n ló fà á táwọn ọmọọṣẹ́ ààrẹ fi ń sọ wípé ọ̀rọ̀ tí Donald Trump sọ ló fà á báwọn agbésùnmọ̀mí ṣe ń pààyàn káàkiri lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.